Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àyà wà ní àtú. Adéfúnkẹ́. Wọ̀lẹ̀ àtú ní kìlẹ̀ mi. Ọ̀dọ̀ Muhammadu ká sí ilẹ̀ àbáyọ̀mí. Ọ̀dọ̀ Àmùdá Yusuf wàlíà. Ọ̀dọ̀ Faruku mi wàlíà. Ọ̀dọ̀ Fuadé mi wàlíà. Ayé ìkó bàbá. Ayé dada lálùbárí ìta. Ìkìrù àgbọ̀fẹ́ onílẹ̀ òbí sàníyẹ. Wàlíà tún ní kìlẹ̀ mi. Ní kìlẹ̀ sàlẹ̀. Wàlíà tún mi. Wàlíà tún mi. Wàlíà tún ní kìlẹ̀. Wàlíà tún mi. Ó sì ṣọ́wàwù ìwà dandan ní òwù. Bí pápá ilé ti ilé nǹkan oṣù etí ẹ̀ á di àdé orí ọ̀kì. Lefúnkẹ́, Lefúnkẹ́. Wàlíà tún ní kí rẹ̀ Lefúnkẹ́. Wàlíà tún ní kí rẹ̀ Lefúnkẹ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.